Gbogbo ilẹ̀ Yorùbá ní ìròyìn náà mì tìtì nígbà tí ìyálòde gbogbo ilẹ̀ Yorùbá tó tún jẹ́ ìyálòde ilẹ̀ Ẹ̀gbá nípínlẹ̀ Ògùn, ìyẹn Olóyè Àlàbá Lawson, tó jáde láyé lẹ́ni ọdún 72 lọ́jọ́ Àbámẹ́ta, ìyẹn ọjọ́ Sátidé tí í ṣe ọjọ́ 28 oṣù kẹwàá tá a wà yìí. Bó tilẹ̀ jẹ́ wípé títí dàsìkò tá a ṣàkójọpọ̀ rẹ̀ yìí ni wọn kò tíì sọ irú ikú tó pa Olóyè Àlàbá Lawson, ṣùgbọ́n ìwádìí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ó fìdí ẹ̀ múlẹ̀ wípé àìsàn ráńpẹ́ kan tó ní í ṣe pẹ̀lú àgbà àti ọjọ́ orí ó ti ń da Olóyè Àlàbá Lawson láàmú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí wọ́n sì ní àìsàn náà ló padà gbẹ̀mí màmá náà ní àárọ̀ ọjọ́ Àbámẹ́ta, ìyẹn Sátidé àná yìí. Ọ̀pọ̀ àwọn èèyàn ńláńlá lórílẹ̀‐èdè yìí láti orí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti ń fọ̀rọ̀ síta láti ṣèdárò màmá náà, tó pa àwọn tó mọ Àlàbá Lawson tó sì ń ṣàpèjúwe ẹ̀ gẹ́gẹ́ bí oníwà ìrẹ̀lẹ̀ àti onínúure èèyàn. Ǹjẹ́ kí ni ìtàn ìgbésí ayé màmá yìí? Ọjọ́ 18 oṣù kínní ọdún 1951 ni wọ́n bí Ìyálòde Àlàbá Lawson sínú ìdílé Jíbólú Táíwò tó wà ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Iléèwé St James African Primary School tó wà nídìí Apẹ nílùú Abẹ́òkúta inú ti kẹ́kọ̀ọ́ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ jáde lọ́dún 1962, tó sì parí iléèwé girama ẹ̀ níléèwé Abẹ́òkúta Girls Grammar School lọ́dún 1968. Iléèwé St Nicholas Montessori Teachers Training College tó wà ní Prince Gate ní orílẹ̀-èdè England ìní Àlàbá Lawson ló ti kàwé gíga, tó sì ṣiṣẹ́ olùkọ́ ní àwọn iléèwé kan lọ́hùn-ún kó tó padà sí orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 1977. Bí Ìyálòde Àlàbá Lawson bó ṣe padà dé Nàìjíríà ni ló dá iléèwé tiẹ̀ sílẹ̀. Orúkọ iléèwé náà sì ní Lawson's Children Nursery and Primary School, ṣùgbọ́n tó ti padà gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀ tó orúkọ iléèwé náà sì ti yí padà sí Lawson Group of School tí gbogbo èèyàn mọ̀ bí ẹni mọ̀ ó báyìí. Èyí nìkan kọ́ ò, Ìyálòde Lawson ló tún ní iléeṣẹ́ Capricorn Stores Limited èyí tó dá sílẹ̀ lọ́dún 1968. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ ẹ̀ ń bá àwọn iléeṣẹ́ ńláńlá bíi Nigeria Breweries, Nigeria Bottling Company, Guinness Nigeria Limited, West African Portland Cement Limited àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ iléeṣẹ́ tó ń bá wọn dòwò pọ̀ o. Níbi tí Ìyálòde Àlàbá Lawson tó lẹ́nu nídìí okòwò ṣíṣe lórílẹ̀‐èdè dé, ọdún 2000 ló di ààrẹ ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ okòwò àti káràkátà ẹ̀ka tìpínlẹ̀ Ògùn. Bẹ́ẹ̀ ló jẹ́ obìnrin àkọ́kọ́ tí yóò jẹ́ ààrẹ ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ okòwò, káràkátà, ìwakùsà àti iṣẹ́ ọ̀gbìn lórílẹ̀‐èdè yìí. Ìyálòde Lawson òun ló tún dá ilé ìfowópamọ́ alábọ́dé ìyẹn Microfinance Bank tí orúkọ ẹ̀ ń jẹ́ Abestone Microfinance Bank sílẹ̀ láti máa yá àwọn èèyàn lówó. Nígbà ayé Ìyálòde Àlàbá Lawson, oríṣiríṣi oyè ni wọ́n fi dá màmá yìí lọ́lá o. Àwọn oyè náà ní ọ̀tún ìlú Òkò, aṣíwájú Ìyálòde ilẹ̀ Ẹ̀gbá, ọ̀tún ìyálòde àwọn Kìrìsìtẹ́nì ti ilẹ̀ Ẹ̀gbá, ìyálòde ilẹ̀ Ẹ̀gbá àti ìyálòde gbogbo ilẹ̀ Yorùbá, èyí tó tóbi jù nínú gbogbo oyè tó jẹ.